Koiki Media bringing the world closer to your doorstep.
Come closer, come closer.
Where is Shibo? Help. Esther. Where's your own check? Collect it, collect it.
Kábíyèsí o. Adé pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀, ẹ pẹ́ bí ewé apẹ́, ẹ gbó ẹ tọ́, ẹ pẹ́ lórí òde ilẹ̀. Ẹ ṣé sà. Àwa ní ìdíje tá a ṣe lónìí ní Ondo Kingdom. Oríṣiríṣi àwọn èèyàn ló wà níbí báyìí láti Plateau, Rivers wà níbí, Benin Republic wà níbí báyìí, Lagos wà níbí, Ògùn, káàkiri orílẹ̀-èdè wa. Àwa tí Ọlọ́run kó ògo yọ fún la wà ní